Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lò nǹkan tó lè lò tó fi lè jáde ńbẹ̀ yẹn, ó fẹ́ gbà wélé ẹ̀. Ó ti lọ sọ pé wọ́n fóun ní ìwélé. Ìwélé yẹn gangan ni bọ̀bọ́ yẹn fẹ́ gbà. Ó fẹ́ gba ìwélé. Meanwhile, ẹ̀yin èèyàn tẹ́ bá sọ pé ẹ kọ́lé fún yẹn, ẹ máa fún wọn ní ìwélé wọn. Tẹ́ ẹ bá fẹ́ kẹ́ máa kọ́ máa gbàṣírí yín síta, ẹ máa fún wọn ní ìwélé wọn. Ẹ bá kọ́lé fún yẹn, jẹ́ kán gbà ìwélé wọn. Mo dẹ̀ wọ́n pé is a lesson. Irú pásọ̀ ẹ̀ nísìn, gbogbo wọn tó ní ilé yẹn sìn, á ti fún wọn ní ìwélé wọn. Bọ̀bọ́ yẹn òun ló forí la kú gbogbo yín. Gbogbo yín tẹ́ bá yẹ ti rí lábẹ́ bíríìjì, ẹ fún lówó. Èyí tó kù, ẹ fún lówó, ẹ fún lówó, ẹ fún lówó. Irú pásọ̀, to be sincere, ó yẹ kí irú ìwọ pásọ̀ ẹ̀ kó máa ṣe iṣẹ́ ẹ wá kọ́lé o, ilé ẹ bá kọ́lé káwọn èèyàn máa gbé, kán máa jẹun. Tó bá sọ lórí social media pé ibi báyìí àwọn èèyàn níbi tó fẹ́ máa gbé, but that does not stop your ministry. Nǹkan tó ṣe fáwọn èèyàn ẹ, àwọn èèyàn tó kù díẹ̀ káàtó, you come out to help them. But ó ti di pé oore tí ó ti di ṣoore ṣá, ó ti di ṣoore ṣá nísìn, àwọn èèyàn tí ń fẹ́ máa fi bí ṣú ẹ. Tẹ́ ẹ bá wo pásọ̀ yẹn lánàá ní orí ẹ Amusat, ha, to be sincere, tẹ́ ẹ bá èmi abiyamọ, àánú ẹ̀ ṣe mí. Nígbà tó dé stage kan báyìí, ó gbé orí sórí table báyìí pé, ah, irú disgrace wo lélẹ̀? Ẹ jẹ́ kémi àti yín ká fi ṣírò ara wò wá. Ẹni tó pè, tó ràn lọ́wọ́, tó ṣàánú fún, tó daṣọ ró, tó ní kó má sùn ta, tó ní kó má jẹ ẹni tí ò sí. Ẹ mọ̀ bí pásọ̀ yẹn lọ wo àwọn previous videos tó ń ṣe fún ọmọ yẹn. Ah, Muyideen, ẹ bá wa ṣe kinní fún Muyideen, a fẹ́ ra window, ó kú kinní, bóyá ń ṣe fún everybody. Ah, ẹ̀yin yẹn, jẹ́ ká ro oore ọjọ́ ìjọ yẹn. Èmi ò, that is èmi bẹ́ẹ̀ ṣe máa, ẹ jẹ́ ká máa ro oore ọjọ́ yẹn. Bọ́bọ́ yẹn try, bọ́bọ́ yẹn try. Mo mọ̀ pé pásọ̀ yẹn ń ṣe pé òun ò fẹ́ kíyàwó ẹ̀ lọ, ó fẹ́ máa, ẹ mọ̀ pé irú èmi ń sìn, ọmọbìnrin tí ọmọ mi fẹ́, ọmọbìnrin tí ọmọ mi ọkùnrin fẹ́, ọmọbìnrin tí ọmọ mi ọkùnrin fẹ́, tí mi mo fi Kristi búra, ọmọ yẹn di ọ̀la. Mo mọ̀ pé tó bá dọjọ́ kan, á máa sọ pé woman bí ìrò pé òun lè pàdé irú èmi òbí bí èmi ṣe máa ń ṣe pẹ̀lú yàn, torí kò sí ntọ́mọ mi máa ṣe, ẹ̀yin ọmọ yẹn máa wà, kò sí tọ́mọ mi máa sọ, kò sí. Even kó máa sọ, á ní ẹ̀sẹ̀ ń pè òun, ẹnì nìkan lẹ̀ ń pè, ẹ̀ ní pè òun, kí ló ń ṣe? Ó nìkan máa pè. Bá ti rí, bá ti rí, mo ti rọ́mọ, ó tán. Mi ò ohun tó bá sọ ni mo gbọ́. Mi gbọ́ ọmọ mi, kò sí nǹkan tó sọ, mi gbọ́ nǹkan mi fẹ́ gbọ́ kẹ́lẹ́. Bó ẹni tí ó bá fẹ́ kí ọmọ ẹ̀ dún lé ọkọ ni. Pásọ̀ yẹn wòye pé Muyideen tòun, Muyideen tòun, ìyàwó ẹ̀ ló máa máa support. Mo ti ẹ̀ jẹ́rìí ẹ̀, ah, Akọkẹ́, ìwọ máa break gbogbo everything ní gbogbo table, everything máa scatter. Nǹkan tí pásọ̀ yẹn ń ṣe nìyẹn ló fi dàbí pé tíyàwó mi ló ń gbọ́, tíyàwó mi kò sí nǹkan kan tó fẹ́ ṣe ń bẹ̀, kò sí tó fẹ́, kò sí pé ó ń gba kí, kò sí nǹkan kan bẹ̀. Pásọ̀ yẹn kàn ń ṣe ẹ̀ kó ó fi ń kẹ́ ìyàwó ẹ̀ pé ẹni Muyideen òun ni ó ti mú Muyideen bí family òun. Kò dẹ̀ sí bá a ṣe lè rùn èlò ebòlò kò márùn gbẹ̀. Ó ti wòye pé kò Muyideen ti believe pé business kìíní náà àwọn ti ṣe kìíní, ó ti ṣe ẹ̀ understand. Pásọ̀ yẹn, mo mọ̀ pé Ọlọ́run ọba á fi ọkàn ẹ̀ báyìí, á fi kẹ́ àwọn èèyàn gidi lèmi máa ń tẹ̀lé. Àwọn tí ọkàn mi ni Bíbélì mi ló máa ń sọ fún mi, ẹ̀mí Ọlọ́run ló máa ń bí mi sọ̀rọ̀, ẹ̀mí èèyàn kò ń bẹ́ mi sọ̀rọ̀. Kò sí tẹ̀lé ṣe lórí social media kó jẹ́ kínní n tí màmá n tọ́lọ́run bá sọ fún mi máa ṣe. Ọlọ́run kẹ́ ẹ máa lò, kẹ́ ẹ sọ jù bẹ́ẹ̀ lọ. Pacesetter, he said he shouldn't have beat him. Àìmọye ẹgba ní kínní ẹgba, he shouldn't have beat him. Ṣó yẹ kó ń gbalé? He shouldn't have beat him. Ṣó yẹ kó ń gbalé? Ṣó yẹ kó gba two bedroom? Wọ́n fún ní pankẹ́rẹ́, ó gbalé, ó dẹ̀ ṣe tibítibí.
Pay center tán bá pè ẹ́ ní ìsìn kó wá gbalé, kán ní kó wá gbalẹ̀ àtìlé, kó gba 200 stroke, bó ṣe máa yọ̀dìrè, bó ṣe máa ṣe rè. Bọ́n bá ti ń fún ẹ, ó dùn mí o. Tán bá ti ń jù fún ẹ, ó wá mi o, ó dùn mí o. Wọ́n á ti bẹ́ẹ̀ sẹ́ẹ̀tì pé ẹ̀gbẹ́ yẹn o gbọ́dọ̀ yẹ kó kọjá o, pé máa ṣe o máa ṣe o máa ní kó yọ díẹ̀ gangan, bóyá máa tún yọ rè. Wọ́n máa tún ti kó o lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ mi o, yé pásọ ẹjọ́ o lórí ilẹ̀ tó fẹ́ gbà. O lè torí ẹ̀ kò rọ́lẹ̀ pa ẹ yé parọ́. Wọ́n lù wọ́n lù, ó gbalé, ó tún di tùmẹ̀tùmẹ̀. Graduate, ọmọ graduate ló tún fẹ́. Wọ́n fún wọn, wọ́n bá tún fún lẹ́gbàá ẹ yé pásọ ẹjọ́ o. Wọ́n á ti fi kinní kan di mákèrè. Bó bá ti jábọ́, o lè gbà o. Tẹ́sẹ̀ bá ti jábọ́ ní ibi bẹ̀yẹn, tẹ́sẹ̀ bá ti jábọ́, o ò ní gbà. Àmọ́ màmá sísì wo ni mo fọlọ́n búra, ìyá 80 Nàìjíríà máa lọ tò lọ gba, á lọ gba 200 stroke lórí two bedroom. Yé pásẹ̀ ẹjọ́ tó bá ti kà àwọn arúgbó yẹn, o bá àwọn arúgbó tí wọ́n kọ̀lé láti tí wọ́n kọ̀lé bá ti débẹ̀, o bá àwọn arúgbó yẹn ṣe máa ṣe. Jọ bàbá mi, jọ má jẹ́ kí gbà yín pọ̀ ju o, rọra bá mi ṣe díẹ̀ díẹ̀. Má màmá, 200 lẹ gbọ́dọ̀ gbà o, ẹ gba 200 kẹ́ tó gbàlẹ́ o. Má gbà, ṣùgbọ́n jọ Kristi ni mo fi bẹ́ẹ̀, bá mi rọra ṣe díẹ̀ díẹ̀, ọjọ́ àdálẹ́. Nígbà tí mo ṣe wàhálà táwọn ọmọ mi ò tí ì ríbi tán máa gbé gbà, ọmọ mẹ́rin ni mo bí. Nígbà tí mo bímọ mẹ́rin, mo bímọ sí Kọ̀lé, mo bí kan sọ́bẹ̀kúta, mo wá bí kan lọ sí Ìbàdàn. Bàbá yìí tó wà ní kiri yẹ, ah, ìyá bá fìyà jẹ mí o, ìyà jẹ mí. A sọ̀rọ̀ bá mi ṣe yéé Jésù bá sọ̀dọ̀ yé tó bàbá mi jẹ́ kí n sinmi díẹ̀ lórí àtìlẹ́yìn ni mo wá. Yé bá sọ̀dọ̀, ó dùn mí, bàbá bá mi ṣe díẹ̀ díẹ̀. Wàláì wọn á gbà lé lárú àwọn arúgbó 90. Ọlọ́run wọ́n á mú débẹ̀, àgbà ìgbà àgbà pankẹ́rẹ́ àgbàlé wo àbí ṣé Nàìjíríà wa ẹ̀ alárúgbó 90 àgbàlé, ṣé bẹ́ẹ̀ gbà ni ó máa lọ, ṣé bí kí máàkì kan lọ ni, ṣé ẹ̀ lẹ́ wá ń pọ́nlé wo. Mo ti sọ fún yín, ẹ má lọ gbé gbogbo rọrọrọ tẹ́ ẹ má lọ gbé wa bíbá yìí, ẹ má lọ gbé wa o, torí pé wọ́n wá nù yàn. Ẹ rántí ìgbà tó tí pásítọ̀ yẹn ṣe lóore, ẹ rántí oore tí pásítọ̀ yẹn ṣe. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀sẹ̀, ẹ jẹ́ ká kó oore, ẹ jẹ́ ká kó nǹkan tí pásítọ̀ yẹn ṣe, ká wá kó sí ibi tó ṣe, ibi ẹyọ kan. Ṣé ibi ẹyọ kan ṣé àwọn máa sọ lóko ni? Ṣé wọ́n sọ fún pé Jésù dìde, ṣé ọ̀la máa nà lóko pa ni? Jésù gan bínú nà. Ẹran alára ara ni, ọmọ kékeré, ọmọ 30 something, ẹran aláṣẹ máa gbé wọ̀, ẹran á máa gbé wọ̀. Lẹ́yìn tó ẹ̀pẹ́ yìí tẹ̀tí ní experience yẹn, kẹ́ẹ̀rọ kan wa máa kọ ní bó ṣe yẹ kó máa ṣe. Ẹ̀yin tẹ̀yìn lọ kọ́, ẹ̀yin tẹ̀yìn lẹ́yìn ṣe charity ń lo ìbò, ẹ lọ fún training, wọ́n kọ́ yín nurses, ẹ lọ sí àwọn ọ̀ṣọ́ àwọn nọ́ọ̀sì ọ̀dọ́ wa lábẹ́rẹ́ ilé, kán lọ ṣe training lọ́dọ̀ ìyá Rúkà, kán lọ dọ̀ ayíngọ́sí lọ́dọ̀ ìyá Rúkà. Ẹ̀yin tí ò bá ṣe eré gan, wọ́n á gún lábẹ́rẹ́ tó bá bọ́ sórí iṣan. Ẹ tí ìgbà abẹ́rẹ́ orí iṣan rí, àìmọye tó yẹ pé abẹ́rẹ́ orí iṣan ti sọ wọ́n darọ́ Nàìjíríà. Ẹ má wá yẹn, ẹ má máa gbé yẹn wá o, à mánéjì ara wa ni. Pásọ̀ yẹn ní ìtẹ́ ẹ̀ bá lọ ṣe lè tẹ́yìn kẹ́ ẹ máa sọ kẹ́ ẹ justice for kìnnì kan Muyideen ní ọmọ ẹ̀yìn kulé tí ò ní kò ní kó di lọ́la kó má ṣe pé fún gbogbo yín. Ẹni kọ́lé fún òun ló dọ̀tí ní gbogbo àgbáyé yẹn. Ẹ̀yin ẹ̀ wá dìde, ẹ̀yin kọ́lé ṣe máa dìde ní ìsìn, máa ní kò sí bẹ́ẹ̀ ṣe gẹ́. Mo fi Ọlọ́run búra, ìga ló ń gbẹ̀yìn àlè. Bọ́bọ́ yẹn á bójú yín jẹ́, ó máa bójú everybody jẹ́. Ṣé ó ràn yín ni? Ṣé àwọn Ìbàdàn wá fi bẹ́ẹ̀ ṣe dáadáa tó bẹ́ẹ̀ ni? Àwọn ọmọ Ìbàdàn wọn ò wá òkè o, àtolówó wọn, àti tó manage, àti tí ò manage, àti ìyà tí ìtìyà ń jẹ, ọ̀rọ̀ iná ni wọ́n rán yín rárá. Ṣé èrò pé bàbá yóò gbádùn tààrà? Ó máa dúró tì yín. Kí lẹ́yìn sọ yìí? Ẹ̀yin ẹ lọ bá gbowó kan ní ìsìn, ó máa ẹ̀yà ìsọ kí nìkan fún yín. Èmi ò mọ̀ èèyàn tán. Ṣé ẹ mọ̀ pé báyìí pé bí pásítọ̀ yẹn ṣe wà, èmi bá máa líìdì pé ó ṣe nǹkan tí ò dá. Ẹ mọ̀, ẹ̀mí Ọlọ́run máa sọ pé ó ṣe nǹkan tí ò dá.
Meanwhile, ẹ bá wo bọ̀bọ̀ yẹn, ẹ lọ wo, ẹ quantify iṣẹ́, ẹ quantify, mo fi ẹ lọ quantify iṣẹ́, iṣẹ́ ẹ lẹ máa quantify, iṣẹ́ ẹ lẹ máa quantify. Eléyìí sọ irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ máa wá máa bọ̀ bíbà. Ok, àwọn ti Ìbàdàn ni, àwọn Ìbàdàn ti bínú, wọ́n ti bínú. Kí lè wá fẹ́ ṣe fún mi? Ìyá yín gan tó ń sọ̀rọ̀ lórí social media, wọn ò bí kú, máa wọ̀ lẹ̀ ni. Èmi tí mi ò fi bẹ́ẹ̀ gbádùn tààrà tààrà, kí ló kàn mí? Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ìsọ kí ní kan fún yẹn. Ṣé ẹ rí? Ká bá pàrọ̀, ká bá jalè ní ìtó wà lẹ́yìn. Ẹ̀yẹ́ jẹ́ kán kọ́ kí pásítọ̀ yẹn lọ kọ́ pé 200 stroke kó o wá gbalẹ̀ ilẹ̀ lásán plot. Wàláì, àwọn tó máa dúró tó máa register, wọ́n á lé ní 1 million. Wọ́n máa lé ní 1 million. Wọ́n ní kí n má lọ wá, ìgbà ó lè mi ò kì í wá. Kí ló kàn mí? Kí ló kàn mí kan pẹ̀sí màtá? Ìgbà ó lè mi ò kì í wá, máa wà. Kí ló kàn wá? Ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ ṣáàjú gbogbo ẹ lọ, ẹ má bínú. Pásọ̀ yẹn ṣẹ̀yìn àbí? Ẹ má bínú, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wo ti ọlá àwọn tó tún fẹ́ràn lọ́wọ́. Ẹ rí gbogbo wọn tó ń gbé wá ní ẹlòmíì, bí ọrùn ẹ̀ ṣe máa rí rè, bọ́rùn ẹ̀ ṣe máa rí rè, bí ọrùn ẹ̀ ṣe máa rí rè. Ó dẹ̀ máa dúró, wọ́n máa bá wọn ṣe operation, inú ẹlòmíì máa rí báyìí. Torí gbogbo àwọn kìnìyàn báyìí tí má ti rí lórí platform ẹ̀ gbà mí, mi ń lè wo, torí èmi máa wọ́n ní, ah, mi ì lè wò, á máa ṣe bákan. Kò ní worry, ó máa ṣe show lójoojúmọ́. Wọ́n bá ló ó yá ń bàdàn ń lọ, tó bá ló yá ń gbọ́ ń lọ, tó bá ló yára wo ń lọ. Bọ̀bọ́ yẹn ti try, bọ̀bọ́ yẹn ti try. Gbàgbé, ẹ jẹ́ ká gbàgbé kìíní. Ó ti try nítorí èèyàn kan tó rí ń títì ẹ́, nítorí ẹnìkan tó rí títì tó ràn ó ràn lọ́wọ́ ni. Ó dẹ̀ di kìíní. Tá a bá wá gbọ́ nǹkan tó ń sọ yẹn, tó bá yẹ pé àwa tó jẹ́ pé a kì í fọwọ́ bo ìdí ìbàjẹ́ àwọn ọmọ wa. Wọ́n ní èèyàn lọ ta tẹ́tẹ́, ó lọ ta lótò, ó máa sá kò nílé. Wọ́n ló mú ògógóró. Ṣé bàbá yẹn rí i pé kò mutí? Ṣé nítorí ẹ rí ni? Ọtí ògógóró máa ń jẹ́ kéèyàn gbẹ, ògógóró máa ń jẹ́ kí èèyàn gbẹ. Ẹ wá bí ká ẹ lọ jókòó sí àwọn pàràgà nǹkan kan, ẹ máa ń jẹ́ kéèyàn gbẹ. Tẹ́ ẹ bá rí àwọn tí wọ́n mú gidi, ẹni tó mu oríṣiríṣi tó mu ní títì, kò ní jẹ́ kó gbẹ. Ẹ ń ó ti sanra, ó jẹ́ ẹni tẹ́bi ń pa, ó jẹ́ ẹni ó bá tẹ̀jọ́ jẹ́ ẹ̀kan tó ń jẹ́ Sunday yẹn. Irú òun bó ṣe wà tẹ́ pa àárín ibẹ̀ yẹn ló ń gbé. Oúnjẹ ìyàwó ẹ̀yẹ tó tiẹ̀ smart, ó máa ti di oúnjẹ sínú ilé. Oúnjẹ ọ̀sẹ̀ kan máa wà bẹ́ẹ̀, inú abọ́ náà, inú pọ́ọ̀tù ọbẹ̀ náà máa gbọbẹ̀ sí. Ìyàwó ẹ̀ máa wà náà tó a máa dáná. Ebi wo ló ń pa alẹ́? Èèyàn mu ògógóró, èèyàn mu nǹkan tí ò dáa. Ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ẹ má máa fi emotion, ẹ má máa jẹ́ ká máa fi emotion àbáná yín sẹ́yìn. Ẹ má ẹ jọ, torí Ọlọ́run, torí òyìnbó yẹn mi fẹ́. Ok, emotional, ẹ má yẹ ká máa fi ṣe kínní. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹni tó bá ń ẹ bá rí kíní ẹyin lẹ́mọ̀ tí kò ṣáwà, ṣé bó tiẹ̀ jẹ́ àwọn tó ń fún lóúnjẹ yẹn ló tọ́? Ó ti ṣiṣẹ́, ó ṣe ohun tí Jésù ṣe tán ní kán wá ṣe láyé, tí ọmọ ẹnìkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ̀. Ó máa máa lọ láti bí ó máa máa lọ ni. Ṣé ilé ìparí olóde, ṣé ṣọ́ọ̀ṣì ẹ̀ ló kọ́ sí? Ìyá kúnkúlù yẹn, ṣé ilé ẹ̀yìn bẹ́ẹ̀ ló kọ́lé ẹ̀sìn? Àwọn èèyàn tó kọ́lé wọn síta tán lọ tọ́jú ilé wọn, ṣé gbogbo náà wá sí private premises ẹ̀? Ẹ jẹ́ ẹ má ẹ̀kú ẹ̀já kò ń bẹ. Ẹjọ́, ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, torí Ọlọ́run, mi ì fẹ́ kínní. Ẹ má yẹ káfò bẹ̀ káfàbò sí sí. Ẹjọ́, mo fẹ́ jẹun, àkókò ti dé láti jẹun. Ilẹ̀ China ti ṣú, ọ̀dọ̀ wa ń bìbá, ilẹ̀ wa ti ṣú. Ọ̀dọ̀ ilẹ̀ wa ti ṣú. Àti wà 9:32. Jésù mi ò, Jésù mi ò, Ọlọ́run délé Babalọ́lá máa jẹun, ó dàárọ̀. Ẹ ní ṣe rí burúkú. Èmi tó yẹ pé mo ti rìn lọ látàárọ̀, oúnjẹ ẹ̀ẹ̀kan ní oúnjẹ ẹ̀ẹ̀kan tí mo ṣe máa jẹ rè, ẹ̀ẹ̀kan látàárọ̀, ẹ̀ẹ̀kan látàárọ̀. Muyideen, Muyideen, ìwọ ló mọ̀ bó ṣe wà ní ìsìn wá ti máa regret pé ta ló ní kókó ní compound yẹn. Ìwọ ló mọ̀, wọ́n ti ní ọkọ ẹ pé kó wá gbalẹ̀, ó rẹ̀ ti gbàwé ilé ẹ. Pásọ̀ yẹn gan náà, ìwọ ló kọ ká pé o ti tètè fún níwèé ilé ẹ ni, kò bá má rí bẹ́ẹ̀ yẹn. Ọ̀gbẹ́ ilé ó kún dẹ́nu mi ló kàn. Má jẹ́ kí n fún àwọn, má jẹ́ kí n fi láwọn. Eléyìí dáa jù, ẹ̀bà ẹ̀ àpọ̀n ni, àpọ̀n ni àtàsọ̀tẹ́ẹ̀dì, ẹ̀bà rè, China la wà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo yìí mo bẹ̀rù ẹ̀yin tí bá ń bí, ẹ má bínú. Ẹ ṣáà pé mi ìṣàkọwá, ṣé mo wá bu yín ni? Mo ń bẹ̀ yín ni nítorí àáfàá wa Àgbàlá Gabriel.
Ọmọ Ọlọ́run, àfa Ọlọ́run ni. Ó ń ṣe ìtagbára ẹ̀ lè kà, kò yé yín. Bó ṣe wà yẹn, ó ń ṣe ìtagbára ẹ̀, ó ṣeé ṣe kó má ní calling, kó kàn fi ṣeré bí eré pé kìíní bí eré bí eré. Ọlọ́run dẹ̀ bá sọ́ di ńlá. Òun náà ń pè lórí ọ̀fẹ́ nìyẹn. Orí ọ̀fẹ́ lọ́rùn àdúlétí mi, orí ọ̀fẹ́ lórí gbà. Ẹ jẹ́ ká gbójú wa kúrò, ẹ fi ọmọkùnrin yẹn lẹ̀, ó ń ṣàánú àwọn èèyàn. Bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́ẹ̀ nígbà, ẹ fẹ́ fọlọ́pàá mú, àbẹ́fẹ́ gbé lọ́kọ̀, ẹ máa bá wa náà lé mi, má jẹ́ ẹ̀ máa bá wa lé. Ọlọ́run mú fọlọ́run búra. Lẹ́yìn àpọ́nlé àbùkù ló kọ́ ọ, lẹ́yìn àpọ́nlé àbùkù ló kàn. Èwo lẹ pé ká ṣe? Èwo lẹ pé ká ṣe o? Èwo lẹ pé ká ṣe? Àgúnyọlẹgbẹ agbè fún Muyideen o, Muyideen ò jẹun tó yìí lọ, àròkà lẹ̀bẹ̀. Agbè fún Muyideen o, Muyideen ò jẹun tó fi lọ. Abẹ Muyideen títí títí, Muyideen ò dá wà lóhùn. Ẹ àwọn náà bá ní ẹ Muyideen ọmọlẹ̀ nìyẹn bá gbé ẹ sórí bẹ́ẹ̀dì wá jábọ́. Lẹ́yìn àpọ́nlé àbùkù ló kọ́. Ah, mo tiẹ̀ láì pásọ̀, is that your confidence for me? Pásọ̀ ní mo ti ṣe Jésù wípé mo ti ṣe, Olúwa rán mi iṣẹ́, mo dẹ̀ ti ṣe tí màá ṣe, mo yọ̀ǹda ẹ ní ti lẹ́ǹtì Ọlọ́run, mo fi Kristi. Ẹ lọ wo fídíò bọ̀ máa pásọ̀ yẹn. Pásọ̀ yẹn fi ti ọkàn tọkàn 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 ló fi gbàdúrà fún bọ̀bọ̀ Muyideen yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Bọ̀bọ̀ yẹn fi ti ọkàn tọkàn, ó lóun yọ̀ǹda ẹ, tọkàntọkàn ló fi yọ̀ǹda ẹ. Ọlọ́run fún ọmọ ìkéré ní bọ̀tọ̀, Ọlọ́run fún ní ọgbọ́n. Ó wá lè má gbọ́ tẹ̀yìn àgbààgbà, ẹ má bínú. Èmi ṣáà ń bẹ̀ yín ni, ẹ má bínú sí pásọ̀ wa Àgbàlá Gabriel. Gébú pásọ̀ mi, máa báṣẹ́ rẹ̀ lọ. Pásọ̀ mi, máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń dá mi lọ́rùn. Pásọ̀ wa, máa báṣẹ́ rẹ̀ lọ. Nígbà tèmi bá ń pa wá, pásọ̀ ló fún wa lóúnjẹ, ibẹ̀ la ti ń lọ jẹun, wọ́n máa dáná fún gbogbo wa. Ẹ kiri mi Sunday ni alẹ́ mi nìyí kìíní, ẹ̀yin ẹ má ẹ lè rí mi, kámẹ́rà gbọ́dọ̀ dọ́dọ̀ tó èmi lèmi mi máa ń kawó, kámẹ́rà gbọ́dọ̀ ibi ọ̀dọ̀ tèmi. Ojú òní ti yẹn ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi dárí di pásítọ̀ wa, ẹ ṣe, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ ẹ ṣì ń bínú, ẹ jọ̀ọ́, ẹ lọ mu omi tútù, ẹ lọ kẹ́ẹ̀fì mọ́ọ̀tì sí, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ẹ bá dé wà ní ẹ̀wà nígbó ẹ̀ nígbà wàhálà, ẹ jẹ pánábà bíi sí ìyà wàhálà ìgbà pé Nàìjíríà yẹn máa jẹ pánábà bíi sí ìyà. Jésù Kristi ń gbọ́ Ọlọ́run, torí pé àwa gò ní dúró, a máa yẹ kí Nàìjíríà wá bàjẹ́. President gò ní gbà àwọn tó ń bá tọ́jú ọmọ ìlú kó ní kán lọ lọ́wọ́ mọ́rin. Ṣé bí Nàìjíríà ṣe rí ní ìsìn, bàbá Tinubu gò ní wo, governor gò ní gbà, torí pé ohun tí bọ̀bọ̀ yẹn ń ṣe nínú àwọn pásítọ̀ tó wà ń bàdàn yẹn, iṣẹ́ tó ń ṣe kò ń ṣiṣẹ́ kékeré, kó ń fún àwọn ọmọ ìlú lóúnjẹ. Báyìí máa tẹ́ tébùrù oúnjẹ rẹ̀ ní gbogbo ìgbà tó máa ọbẹ̀ yẹn máa ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀, ó máa ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀, yẹ kò ní ṣe ṣọ̀ṣọ̀ sí lójú ẹ̀yin pásítọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣerú ẹ̀ fún àwọn ọmọ ìjọ yín, ẹ̀yin ìyá àjọ, ẹ̀yin bàbá àjọ, ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣerú ẹ̀, tẹ́ wá dìde tẹ́ ó yẹ lọ lù ú, ó ṣe nǹkan tí yóò já gbogbo owó ìjọ ń ṣe ni wọ́n máa pa mọ́ra, máa mú owó ìjọ á pa mẹ́pọ̀n, ìyá àjọ á mú gbogbo wọn á pa mọ́ra, wọn ò ní lè fáwọn ọmọ ìlú jẹ, wọ́n máa tún fi rán wọn ṣẹ́gun, wọ́n máa tún dà mọ́ra. Ẹ ṣe ní bọ́tà kẹ́ni tó ṣe ń bá rí kan nù yín tẹ́ ẹ bá wá gbowó fún ọmọ ilé èèyàn, ń bá rí tá a gbowó, tí n bá rí EFCC máa ní kán wá bá yín, máa report, èmi máa report yín. Mo fi Kristi ìbúra, Ọlọ́run gbọ́. Ẹ mọ̀ pé mi kúkú ń kọ́ fà tèmi, mi ò ń ṣe ṣáàtì kán máa rògbé èmi náà ni. Ibi tí n bá dúró sí, àwọn èèyàn tí máa wò pé ibi tí a bá ńlá wà, ibẹ̀ mu dẹ̀ wà, ọ̀dà Àgbàlá Gabriel mu wà, Ọlọ́run Jésù Kristi ń gbọ́, tí Jésù máa fi dé ẹ̀yìn ẹ̀ mu wà, Jésù ń gbọ́, ẹ̀yìn ẹ̀ mu wà, mí ìdẹ̀ni ìfilẹ̀. Àǹtí mi, ẹ má bínú. Àǹtí mi bí nǹkan aláṣọ àdúrà, ẹ má bínú. Màámi ìyálóde, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ìyá àwa sọ̀rọ̀sọ̀rọ̀, màámi Àbíkẹ́ Communication, mo bẹ̀ yín ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọmọ yín ni, ọmọdé òmò ẹ̀kọ́ yẹ kó má ra lọ́wọ́. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ìbúra, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Àbíkẹ́ Jagaban, múlùwọ̀ náà update sister mi, ẹ̀gbà yóò yẹ kí jẹra nínú bí bàbá pé báyìí sí kékeré àwọn àgbẹ̀ bá wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, tẹ́ ń bínú, mo rí pé tòótọ́ ni, confirm ni. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, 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 ẹ̀bẹ̀ mo bẹ̀. Ah, lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀ brọ́dà mi, ah, Àpapọ̀ yìí mi ká gbogbo yẹn ẹjọ́ ẹ̀ ní tẹ́. Ìyá Àbàdàn original ìjọ ọ̀rẹ́ mi gbà ló wá di yíbo ṣé kí ló tẹ̀ wá dé gan wàá pa mo lè rí ìyá Àbàdàn ìwọ náà dẹ̀ wá àjọ torí Ọlọ́run ó dá ọjọ́ ọ̀rẹ́ mi sórí pé mo kúnlẹ̀ fún ẹ ní gbogbo ojú àgbáyé mo ti kúnlẹ̀ bá mi fọmọkùnrin yẹn lẹ́jọ́ ẹjọ́ ó ń ṣe dáadáa fáwọn èèyàn ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ ó gbẹ̀yìn sọ̀rọ̀sọ̀rọ̀ ẹjọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín ní ẹjọ́ ẹjọ́ ẹni kó jẹ́ mi ti tutù torí Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà mọ̀ owó náà ẹ́ ó yẹ bó ti ẹ̀rẹ̀ gẹ̀rẹ́ ó máa mọ̀ bá rẹ̀ kò ní ṣe bẹ́ẹ̀ mọ̀ ẹ má bínú kò ní ṣe bẹ́ẹ̀ mọ̀ èṣù ni ẹ mọ̀ kínú bíyàn inú ẹ mọ̀ kẹrẹ́ ni tó súnmọ́ yín tẹ́ like kó wá lọ máa ṣe àwọn nǹkan tẹ́ ẹ like ìbínú máa wá lẹ́ẹ̀kan ìbínú máa wà ẹ get ìbínú máa wá ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ jọ̀ọ́ èṣù ni mọ̀mí anamáyọ̀wá jọ bí àbísí bìsí bísí bísí bìsí bísí bísí bìsí bísí bó tẹ̀ gẹ́rì àkànkẹ́ èmi àtàkànkẹ́ spirit kan náà lájọ ní Ọlọ́run mo jẹ́rìí àkànkẹ́ Ọlọ́run àkànkẹ́ òun náà tí nǹkan bá ṣẹlẹ̀ bá ẹ mọ̀ pé ìyá nìyẹn ọmọ ọmọ ìsàlẹ̀ ṣé omi àkànkẹ́ níbo ni mo bí àkànkẹ́ sí o ọmọ mi làkànkẹ́ ọmọ mi làkànkẹ́ ọmọ mi làkànkẹ́ mi wà ní sọ̀yọ̀kù fún yín. Ah, àkànkẹ́ ó ní spirit gidi gan àgbà ni ó máa ń gbénú ẹ̀ ní Ọlọ́run ó máa ń gbénú ẹ̀ ó ti ṣe é mọ̀ ó ti mọ ibi tó máa ṣe kínní. Ẹ jọ̀ọ́ ẹ má wà ẹ má bínú yín èèyàn ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo fọlọ́run bẹ̀ yín ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọmọ yìí kéré ni ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ń comment ẹ̀yin tẹ́ ń pè tẹ́ ń kọ́là ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run torí Pásítọ̀ Gabriel ni kò mọ̀ ọmọ ẹ jọ̀ọ́ ẹ má bínú ọlọ́pàá Nàìjíríà ẹ má bínú mo kàn èmi ẹ mọ̀ èmi náà kàn ṣe kinní ni iṣẹ́ mọ̀ èmi náà kàn dẹ́nu ni kò yé yín ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ má bínú ọlọ́pàá ọlọ́pàá abẹ́gísà ẹ jọ̀ọ́ ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ competition káàkiri tẹ́ ẹ ti ń pọ̀ ọlọ́pàá tẹ́ ẹ ń pa àwọn tẹ́ ẹ mọ̀ ẹ̀yin ọ̀gá ọ̀gá ọlọ́pàá ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ rí i pé mo kúnlẹ̀ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má bínú ẹ jọ̀ọ́ nítorí gbogbo yín mo bẹ̀ ẹ má bínú. Ah, ó yé mi ah, ó yé mi ó yé ẹnìkan ò fura sí ẹ má ah ah má ẹ̀ ká ṣe bẹ́ẹ̀ yẹn ọmọ wa pàtàkì pàtàkì Pásítọ̀ Amúsàn Gabriel ṣèbí Gabriel Gabriel náà ni Gabriel ṣáà jẹ́ ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó lè máa ẹ jẹ́ kó máa ṣe ah pèsè táwọn ní kí náà ṣe mí tiẹ̀ lèmi ìyá mi lè tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Gabriel ah ẹ̀rí mo ṣe ń kúnlẹ̀ bẹ́ẹ̀ gbogbo yín ọjọ́ nítorí Ọlọ́run ẹ má bínú torí Ọlọ́run ẹ bá mi bẹ̀ ẹ bá mi gbẹ̀ bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ wò ọwọ́ mi rè àtọmọdé àtàgbàlagbà gbogbo yín tí mo ti ṣẹ̀ lórí Pásítọ̀ Gabriel èmi máa bẹ̀bẹ̀ ni kí ló kàn mí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá mi forgive ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ update fún ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́ iṣẹ́ yín ò ní bàjẹ́ iṣẹ́ yín ò ní bàjẹ́ ẹ wo ibi tó ọmọkùnrin yẹn bá dé kò gbọdọ̀ ṣubú bẹ́ẹ̀ yẹn ó ti try ẹ jọ̀ọ́ lórí àwọn ẹni ẹlẹ́ni tó ń gbà àwọn tó ń fẹ̀mí ìmoore wọn òun náà ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí yẹn ẹ jọ̀ọ́ tẹ́ bá rí ó wà accountability ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ má èṣù nílò yìí èṣù dẹ̀ nílò òun náà mọ̀ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má bínú mú ìdí ni lọ́ máa sùn títí ẹ akéèké ká tiẹ̀ sí gbọ́ ṣé àkóṣe kí náà sí ṣé àkóṣe ìbẹ̀rù àbí kí ni kí n pè é ná orí jàtìjàtì wọ́n tán rí tó yọjú nu mọ́tò báyìí ó rántí ọjọ́ yẹn mú ìdí ni ò ṣe dáadáa ó ṣe dáadáa tóbi sísẹ́ ò ṣe dáadáa ó jẹ́ kẹ́mi àrùn ara lù ẹ́ ó jẹ́ káwọn èèyàn lù ẹ́ against ẹni tó fẹ́ràn ẹ̀ máa yẹn fẹ́ràn ẹ̀ tọkàntọkàn ó fẹ́ràn ẹ̀ tó dẹ̀ ń tó ṣe yẹn tóbi sísẹ́ ó gbọ́dọ̀ ṣerú èmi o Muyideen irú èmi ó ti ṣẹ̀ mí tóbi sí mi ń parọ́ èmi yéè tí wọ́n máa fi ibi ṣó lóore kò dáa jọ torí Ọlọ́run ó fọlọ́run bẹ́ẹ̀ jọ ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run pásọ̀ má ṣe bẹ́ẹ̀ mọ́ má torí tó bá rí i pé agbára ò gbé kínní ṣáà yẹn kò nù kọ́ńpáàdì yẹn èyí tó ń fi máa rí nǹkan kan yọ sí ẹ lára tó máa fi sọ̀rọ̀ ń pa ẹ mo bẹ̀ ẹ́ ni torí Ọlọ́run bàbá mi ojú òní tí ẹ ò ní ṣubú dànù ibi tó bá iṣẹ́ ìránṣẹ́ dé báyìí àkó easy ó gbọ́dọ̀ ṣubú àwa gbọ́dọ̀ wẹ̀ kó ṣubú ẹjọ́ èèyàn gbogbo abiyamọ ọkùnrin obìnrin ọmọdé àgbàlagbà ẹ má bínú èmi ò sọ jù bẹ́ẹ̀ lọ ẹnu mi ò lè this time ẹ má bínú ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ní pé ẹ wà ní gbà ẹ wò kí mi kàn máa rangun apá ìrìn àjò máa jọ pò ní yóò sì nǹkan kan máa dúró ṣùgbọ́n mo tẹ̀ gẹ̀rì àwọn tí mo pa àwọn tó gẹ̀tẹ̀ mi yẹn ah ah ẹ ṣé thank you I love you. Ẹ jẹ́ wọn á lọ jẹ ẹ̀bà mi ti tutù Dàbọ̀.